Kábíyèsí Olóró ti ìlú Ìró Kingdom, Ọba Dr. Joel Ọláníyì Ọyátóyè. Ibẹ̀ náà ni a wà ní ààfin kábíyèsí. Ẹ bá ní kábíyèsí fórí adé.
Kábíyèsí.
Bàbá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú látòrí ojúde ọba alákọ̀ọ́kọ́ tó ń ṣẹlẹ̀ nínú Ìró Kingdom. Kí lẹ gbà lérò sàtẹ́ fi yan ọ̀la gẹ́gẹ́ bí àyájọ́ ojúde ọba Olóró?
Ẹ ṣeun púpọ̀. Ìtọ̀sẹ̀ náà ló lọ́yọ̀ọ́. Gbogbo ìlú kọ̀ọ̀kan náà dẹ̀ ló ní ìdálò ẹ̀, ìdálò dẹ̀ ní ìṣèlú. Àwa pè ní gbàgede ọba Olóró torí pé gbàgede la wà yìí. Ìgbà àkọ́kọ́ rèé tí ìlú Òró bẹ̀rẹ̀ sí ní ní ìgà àjẹwọ̀ tó jẹ́ ti gbogbo ìlú tá a pè ní Central Palace. Ìgbà tó ti wá jẹ́ gbogbo ala nílé, àwọn ọmọ ìlú wo wà lè wá ṣọdún. Ẹ jẹ́ àkúkú kó gbogbo nǹkan tá a ní láṣà ní ìṣe wa sí gbàgede ọba, káwọn tó wálé fọ́dún kan rí, káwọn àlejò náà rí, kán lè mọ̀ wípé ìlú Òró àti ilẹ̀ Òró lápapọ̀ wọ́n ní àwọn nǹkan ribiribi tí wọ́n lè fi hàn aráyé rí.
Bàbá, kí wá ní àwọn ń retí lọ́la, pàápàá àwọn ọmọ Òró tó wà ń lóyìnbó jẹ́ pé wọ́n ráyè wálé fún ọdún iléyá? Kí làwọn kan tá à ń retí ní ọ̀la nínú gbàgede Olóró?
Gẹ́gẹ́ bí ìbéèrè yín, àwọn ọmọ ilẹ̀ Òró tí wọn ò ráyè wálé wọ́n wà láti ìlú òkèèrè tó jẹ́ ilẹ̀ aláwọ̀ funfun, ṣùgbọ́n àwọn tó tún ráyè wálé náà tún wà. Ṣé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti ń kàn sí mi láti ìjọ mẹ́ta lẹ́nu bá ṣe ń sọ̀rọ̀, ẹ̀wà míì ti wọlé, ti jáde láìpẹ́. Ó túmọ̀ sí wípé àwọn tí ó wálé náà ni ó rò fáwọn tí ò wá, àwọn tí ò tún wá láwọn tí ó rò fún wọn àbí tí wọn ò lè dúró dìgbà táwọn tí ó rò fún wọn ó dé, wọ́n mọ̀ wò lórí ẹ̀rọ ayélujára. Ní tí wọ́n dẹ̀ rí náà ni wípé oríṣiríṣi àfihàn nípa àṣà ilẹ̀ Òró àtàwọn nǹkan tó ní fi ṣe pẹ̀lú tilẹ̀ gómìnà àtàwọn nǹkan tó ní fi ṣe pẹ̀lú ìgbélárugẹ ìṣe àti àṣà wa, gbogbo eléyìí náà ni wọ́n bá pàdé ńjọ́ yẹn tí í ṣe ìjọ́ kẹrin ọdún iléyá. Ìdí tá a jẹ́ ṣe fi sí àkókò bẹ́ẹ̀ náà ni wípé gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ìlú 11 ló ń bẹ lábẹ́ ọba Olóró tilẹ̀ Òró. Ọ̀pọ̀lọpọ̀ ìlú 11 yìí ó sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ló pọ̀ láàrin wọn. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó bá wálé, wọ́n kàn wá ṣọdún náà ni, wọ́n lọ àwọn ìlú tó wà lágbègbè káàkiri, wọ́n lọ mọ bá àwọn ọ̀rẹ́ wọn ṣe ayẹyẹ. Àwa wò pé àwa náà ní nǹkan tá a lè ṣe. Ẹ ó rí i pé ìṣọwọ́ wálé àwọn èèyàn wa gan lọ́dún yìí ó yàtọ̀ sí tàtẹ̀yìn wá, torí pé gbogbo wọn náà wò pé ìgbà tá a kọ́ láàrin oṣù mélòó kan ló ti rí báyìí, ẹ jẹ́ ká lọ wò ó. Òun ni wọ́n ṣe wá wò pé dandan dandan ìròyìn àtàfojúbà àwọn wà wò fúnra wọn.
Ẹ kábíyèsí sà, kádé pẹ́ lórí sà. Bí a ṣe wọnú ààfin yín tuntun, a rí àwòrán Aláàfin Ọ̀yọ́ tuntun pẹ̀lú yín. Ó jẹ́ kó yé wa wípé ìbáṣepọ̀ wà láàrin yín dáadáa. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa?
Ṣé rí ìrìn àjò èmi àti Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé aláṣẹ ìkejì òòṣà, ojúpọ́n koko mọ́fọ́ ọ̀rẹ́ ní bàjẹ́ owó ògiri kọ̀rọ̀, ẹ̀mọ́ ńlá tí ń bólókó pàlà, èyí tí a mọ̀ sí Imperial Majesty Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé kìíní. Àjọṣepọ̀ yìí bẹ̀rẹ̀ nígbà tá a jọ jẹ́ ọmọọba sọmọọba, tá àti ẹ̀ tí mọ̀ wípé ọba làátúnjọ jẹ́ lọ́la. Gbogbo ilé ó túmọ̀ sí wípé ààrẹ ni fojú jọ ní ìrìn àjò nígbà tá a wà nílẹ̀ orílẹ̀-èdè Canada. Ìgbà tọ́lọ́run tún wá ṣe é tí a tún jọ bọ́ sí ipò ọba, kò tún wá jẹ́ bẹ́ẹ̀ lásán. Àwa gangan ní ilẹ̀ Òró, Ọ̀yọ́lọ́lá wà lẹ́ni tí ó tẹ ilẹ̀ Òró dúró. Ọ̀yọ́lọ́lá wà yìí àti ìlú Ọ̀yọ́ lòun náà ti wá, òun náà tún wá jẹ́ ọmọ ọba. Tẹ bá bí wọ́n lé ní ìlú Ọ̀yọ́, wọ́n sọ fún yín pé agboolé tó ń jẹ́ agboolé Olúfayọ̀ náà wà, tán sì ní olóyè Olúfayọ̀ tí mo ní ìlú Ọ̀yọ́ tí mo sì mọ bàbá náà. Gbogbo eléyìí fi hàn wípé àjọṣepọ̀ yìí ti wà ṣáájú èní. Kódà Aláàfin àná tí ń ṣe ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí kẹta, Kí awore ó mọ jẹ́ wọn. Nígbà ayé bàbá náà, mo tún súnmọ́ wọn látara wípé mo jọ́mọ Yorùbá tó ṣẹ̀ láti ìlú Ọ̀yọ́ àti látara ìgbé àṣà lárugẹ tí mo gbé dání. Gbogbo ilé bàbá wo ọmọ ọdún kékeré tó gbé tó nífẹ̀ẹ́ àṣà tó tó báyìí, ó wà lára ìdí tí bàbá fi mú mi mọ́ra ńgbà náà lọ́hùn. Gbàràgbà tí ikú bàbá yèyé tòní náà tá a pàdé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sọmọ Yorùbá, tó tún wá rí ìfẹ́ àṣà tí mo gbé dání, àwọn náà tún wá ní ìfẹ́ sí àṣà tí mo gbé dání. Gbogbo ilé ló wá fà á tí ìrìn àjò wa fi jọra, láì mọ̀ wípé bọ́lọ̀ ṣe kádàrá ìrìn àjò ní pé a ó jọ di ọba.
Bàbá, nígbà tí ẹ gbọ́ pé ọ̀rẹ́ yín wọ́n di Aláàfin tuntun, ẹ̀yin gorí àpèrè àwọn baba yín ṣáájú wọn, ẹ̀yin ti wà lórí àpèrè káwọn tó dé. Ìgbà tí wàá rí i lórí ẹ̀rọ amóhùnmáwòrán ni tàbí ẹ̀ka lórí ìròyìn tàbí lórí ẹ̀rọ ayélujára, ìgbà tí ẹ gbọ́ pé àwọn ni Aláàfin tuntun, báwo ló ṣe rí lára yín?
Ṣé rí ẹni tí ó bá parọ́ ni yóò lẹ́lẹ́rìí òun wà lọ́run. Yorùbá sì sọ yí pé ìrètí ọjọ́ pípẹ́ tí mo ń sọkàn láàárẹ̀. A ti ń retí kínní kémi tiẹ̀ tó bọ́ sórí àpèrè rárá. Gbogbo àdúrà tá a lè ṣe, gbogbo ìyànjú tá a lè gbà gẹ́gẹ́ bíi pé ah, kọ́rẹ́ mi dọba, kémi náà dọ̀rẹ́ ọba, kí n tiẹ̀ mọ réyàn tì mí lẹ́yìn. Ìgbà míì tá a fẹ́ lọ bá àwọn ọba lórí ọ̀rọ̀ àṣàdé tá à ń ṣe, tá a jókòó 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 ká tó rọ́bà míì bá sọ̀rọ̀. Ṣùgbọ́n tí èèyàn tó jẹ́ èèyàn wa ibà tiẹ̀ lè di Aláàfin, nígbà tó ṣe pé Ọlọ́run ti kanlẹ̀, Ọlọ́run ti fi bọ́tà sí búrẹ́dì wa nu. Ìgbà tó wá di wípé mo jáde ńjọ́ kan, ọ̀rẹ́ mi kan kàn pè mí ní pé ẹ ṣé kò ń ṣe ọ̀rẹ́ mi tí mo mọ́ ń sọ yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ announce bí Aláàfin lénìí. Wọ́n rò bóyá mo sùn, màá tún jí, torí inú mọ́tò mo wà ń jọ yẹn. Mo tún bi ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pé ṣé o lè bá ń pe lágbájá padà. Ó pè mí ń sìn, kí n tẹ̀ tó wá wo orí fóònù mi, àsó ti send message news yẹn sí mi. Ṣùgbọ́n bí tí mo wà nínú igbó ni network yẹn ò tètè jẹ́ kí message yẹn wọlé. Ìgbà tí màá wá yẹ message yẹn wò, mo tún kọ́kọ́ lọ wo iléeṣẹ́ ìròyìn tó gbé kó mọ̀ lọ jẹ́ ìròyìn òfégè.
Òfégè.
Ṣùgbọ́n gbà tí mo wá rí i pé ojúlówó ìròyìn ni, ìjọ náà wà lára ọjọ́ tínú mi dùn, torí pé èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Ó tún wá rí bá a ṣe fẹ́ kó rí nígbà tá a tiẹ̀ lérò rẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ ṣáájú pé ìrètí ọjọ́ tó pẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀. Ntẹ́rọ Ọlọ́run fún wa bà mí ní pé ìjọ tí wọ́n announce èmi bí ọba, ọba ikú bàbá yèyé tèní, wọ́n wà lára àwọn tó kọ́kọ́ send message sí mi pé inú àwọn dùn, pé kódà nu yàrá táwọn wà ń sìn àwọn ń fò ká ni, pé kódà link news yẹn àwọn ti share sí gbogbo oríṣiríṣi platform. Message yẹn sì wà lórí fóònù mi dèní tí wọ́n fi bá mi yọ̀. Ní ẹnujọ́ mẹ́ta yìí wọ́n tún wá ń jó yé mi pé jọ́ táwọn gbọ́ ròyìn tèmi, táwọn sọ pé àwọn wà nù yàrá yẹn, páwọn dẹ̀ kúnlẹ̀ fọlọ́run pé Ọlọ́run dẹ̀ ṣe tèmi náà níjọ́ kan báyìí, pé Ọlọ́run dẹ̀ wá ṣe. So ní tí mo ń gbìyànjú àti sọ ni wípé ìrìn àjò tọ́lọ́run ti kádàrá ni, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ orí Ọlọ́run túbọ̀ ràn wá lọ́wọ́ tó jẹ́ ká gbẹ́rù náà dálẹ́ nírọ̀rùn.
Ǹjẹ́ ẹ̀yin ti múra pé ẹ máa gorí àpèrè bàbá yín lẹ ṣe yan àṣà láyè, àbókọ̀wé ìkẹ́kọ̀ọ́ yan àṣà láyò?
Ah, ọmọọba tó bá ń gbèrò àti dọ́bọ̀ ìjọba, ní tí ó kàn mọ́ ṣe ni pé bóyá nínú ìṣe rẹ̀, nínú ìṣesí ẹ̀. Mo rántí ní ọdún kan yìí náà lè jẹ́ lẹ́rìí mi tí a ṣe àyájọ́ àṣà ní ìpínlẹ̀ Èkó ní year 2021. Látilẹ̀ náà mi ì mọ bọ́n ṣe ń ka ìwé àpilẹ̀kọ, ṣùgbọ́n tí mo bá mú microphone dání, màá kàn mọ sọ ni, yóò dẹ̀ mọ bára wọn lọ, á mọ bára wọn lọ ní sẹ̀sẹ̀ntẹ̀lé. Níjọ́ yẹn mo wá ṣe bẹ́ẹ̀ náà, mi ì tiẹ̀ ríro. Ìgbà tí wọ́n wá send fọ́nrán fídíò yẹn gbà tá a parí event tán sí mi, wọ́n wò pé ṣèmi náà mò ń sọ̀rọ̀ yìí. Bó wá dàgbà tó bá aláyé kan máa ń sọ̀rọ̀ bí mo ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ náà jọ náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹnìkan, mi ì mọ̀ pé mi ìjọba tí mo fi yan àṣà láàyò. Ní tó kàn tó mo rántí dáadáa ni wípé kókó owó tí màá fi jẹun ni màá fi ṣe ìgbélárugẹ àṣà yẹn màá ṣe. Kódà mo láwọn gbèsè tí mo ti jẹ látìgbà tí mo ti ń ṣe àṣà yẹn tí mo sì ń san wẹ́rẹ́wẹ́rẹ́ dè ní látara ìtara tí mo ní sí àṣà yẹn, tí kò tiẹ̀ ní any personal interest nínú pé bóyá torí nǹkan báyìí báyìí, bóyá ìfẹ́ tara ẹni nǹkan báyìí ló jẹ́ mọ́ ṣe tí ò sí nínú ẹ̀. Ṣùgbọ́n ìsinmi ẹ̀ṣẹ̀ wá ń yé mi wípé ibi tí ẹsẹ̀ ń gbé ní rè lórí ń sìyàn lọ, a sì dúpẹ́ fọ́lọ́run.
Kábíyèsí o.
Nígbà tá a wọ gbàgede ààfin, a rí i pé ààfin ńlá tó kàyàmà ní ààfin tó tóbi dáadáa. Ṣé Olóró nìkan ló dákọ ni àbí àgbájọwọ́ àwọn èèyàn kan? Ẹja ń kábíyèsí lọ́wọ́, ẹja ń kábíyèsí kálíbà kọ́ ààfin lè ìrẹ́ òpọ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ ṣeun púpọ̀. Ṣe rí títí ààfin tẹ́ rí, lágbára Ọlọ́run, bọ́lọ̀ ṣe fẹ́ fún wa táwa náà dẹ̀ gbèrò ẹ̀, ààfin gangan ṣì ń bọ̀. Eléyìí a ṣe pé ká máa ríbi lò sí ni o. Ó túmọ̀ sí pé ní tí ẹ ṣe ń rí ìkọlà fẹ́ ṣe tí mo dẹ̀ bọ́ ló ń ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ẹnìkan yìí jáwa dé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ́ mọ̀. Kódà béèyàn fi gbogbo inú ilé kó owó jọ, ó sì nílò èèyàn, torí yóò nílò èèyàn tó sọ pé ìwọ gba ilé ìdání níbẹ̀, máa mú lọ́bẹ̀ yẹn, ìwọ mélòó lọ́bẹ̀ yẹn. Ó túmọ̀ sí pé ìbéèrè yín, ìdá rẹ̀ náà ni pé ọba ò lè dá ṣe àfọba tó bá fẹ́ tan rẹ̀. Ọgbọ̀n yìí dá nǹkan ṣe, kódà kó dá ṣe gan, tó bá dé gbangba kò gbọ́dọ̀ sọ pé òun dá ṣe, torí bàbá gbogbo ayé ni, ogún gbogbo ayé ló gbé kalẹ̀ yẹn. Tó bá lòun dá ṣe, ayé kó ń dá ọba rẹ̀ náà ṣe ni. Fún díẹ̀ yìí, àjọ àgbájọwọ́ la fi ṣe, àdẹ̀dúpẹ́ fọ́lọ́run tó bá wa ṣe.
Ǹjẹ́ kábíyèsí, ọwọ́ wo lẹ fi mú àlejò tó ń wọ̀ nílùú Òró, bóyá wọ́n fẹ́ fi ṣe àtìpó ni o, bóyá wọ́n fẹ́ ṣọrọ̀ ajé o, ọwọ́ wo lẹ fi mú àwọn àlejò?
Ṣe rí nípa títí ọwọ́ tá a fi má lejò láti ìdáǹdà ilẹ̀ Òró wọ́n ti máa ń pòwe pé Òró a máa gbé àjèjì jó ń lé lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ ra àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ káàkiri bí ọmọ Yíbò la ṣe máa ń fọ́nká. A máa ṣe okòwò débi pé a lówó lọ́wọ́ gan, bá a ṣiṣẹ́ ìjọba náà a rí ṣe gan, àwọ̀ ìdúró ńlé. Ṣùgbọ́n ilé wo ìdahoro, torí àwọn àlejò tán mú kọ́kọ́rọ́ lé wa dání yẹn, àwọn náà tún kọ́lé tiwọn. Fún díẹ̀ yìí, èyí lásán ti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a kó àlejò mọ́ra. Èní ìtẹ́yìn náà débi lẹ́nìí, tí mo bá bẹ̀rẹ̀ sí sọ pé eléyìí ìṣọmọ bí, eléyìí ìṣọmọ bí, yóò yà yín lẹ́nu, torí pé láti dáǹdá, kódà tẹ́ bá fetí kọ́ ọ̀rọ̀ kan tá à ń sọ ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan, ẹ rí i pé à ń sọ pé àwọn kan ìlú kan ni wọ́n ti wá, tẹ́ many people kò mọ̀, tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀. Kódà ibi tá a ti jókòó yẹn, ìkan náà lóye sọ pé kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ lénìí ni, látara wípé ní dáǹdá wa la ti mọ́ ń kó àlejò mọ́ra. Kódà bẹ́ẹ̀ nǹkan bá ṣe tán tẹ́lẹ̀ mọ́ gbẹ́lu wa lénìí, àyè ó gbà yín o. Iṣẹ́ tẹ́ yìí ń ṣe kò síbi tẹ́ ẹ̀ ti lè lọ ṣe. Iná ń bẹ lọ́dọ̀ wa, ẹ̀rọ aláǹtagbà ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ déédéé. Àyè wà fún yín bẹ́ẹ̀ bá fẹ́ dúró.
Kábíyèsí, ẹ kí n gbé láti di iná ń bẹ lọ́dọ̀ wa, ẹ̀rọ alátagbà wà. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń pálóye pé àríṣe làríkà, àríṣà ní ọba ìrègùn. Ó fẹ́ẹ̀ tó ọdún kan tẹ́fẹ́ gorí àpẹẹrẹ àbálẹ̀ nígbà bá di November apọ́dún kan, October máa pọ́dún kan. Kí làwọn nǹkan tẹ́ ti yàtọ̀ sí ààfin tá a rí, yàtọ̀ sí iná tó dúró dédé, kí làwọn nǹkan míì tí ẹ ti ṣe láti ọdún kan fẹ́ kú díẹ̀ kó dé?
Ẹ ṣeun púpọ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ bi mí, àwọn tó ń mọ̀ mí dáadáa mọ̀ wípé mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé mi ń fẹ́ kà pé mo ṣe gbá mo ṣàwo. Ṣùgbọ́n tẹ́ ẹ bá bi aráàlú níbèrè yìí, ẹnu wọn lóòótọ́ ọ̀rọ̀ wà, torí mi irú ògbọ́rọ̀ tí mo yin rẹ̀ lọ́bẹ̀. Ṣùgbọ́n èní tẹ́ ẹ débí ṣe ẹ bá ná, ẹ bá ná. Èní tẹ́ ẹ débí ṣé títì ṣe gbà fún mọ́tò, ó ṣe gbà. Èní tẹ́ ẹ débí ìgbà tẹ́ ẹ wọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ni. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó ní gbogbo ilé. Ṣùgbọ́n irú ìbéèrè yẹn, aráàlú ni yóò tún lè sòótọ́ ọbẹ̀, torí ẹni tí ò ṣe dáa ò ní sọ pé òun ò ṣe dáa. Ẹni tó dẹ̀ ṣe dáa náà tó bá ti ń sọ, yóò dàbí ẹni tó ń dun ẹnu fún àwọn èèyàn ni. Ìbánikẹ́jẹ́ fi dáhùn yẹn lẹ̀ fún àwọn aráàlú àfitẹ́yìn náà ti rí lẹ́nu bàtẹ́ wọ̀ lẹ́yìn.
Kábíyèsí, ní tí gbogbo ayé fi mọ̀ yín tẹ́lẹ̀ kẹ́ tó lórí àpèrè àwọn aláyé náà ní Àṣàdé Canada, Àṣàdé Nàìjíríà. Àti pé iṣẹ́ tẹ gbé dání, tẹ gbé dání sìn ó ju yẹn lọ, tábà nípa pé iṣẹ́ ìlú ni. Ṣé Àṣàdé ó ti tẹnu bepo ní àbí yóò máa kọ̀ntínù pẹ̀lú wà lórí àpèrè?
Yorùbá sọ pé nǹkan ẹni orí di méjì kí inú máa bí ni. Ibi tá a bá sì ti ń sọdún múláwá náà láti mọ sọdún ìlàsà. Ẹ wọ́n sì gbà wípé òfin tó mẹ́lẹ́yà náà ló mégún o, wọ́n jọ daṣọ bójú ni. Bákan náà, ipò ọba, ipò ìgbé àṣà lárugẹ ni. Ní tí mò ń ṣe tẹ́lẹ̀, àṣà gbígbé lárugẹ ni. Méjèèjì wá rara wọn, wá dàbí àti pé wọ́n gbé tí mo mọ̀ ọ́n jẹ dé. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ wá béèrè yẹn, ó tún fún lágbára kún ni. Ṣùgbọ́n torí wípé tí bàálù bá fẹ́ gbéra, yóò kọ́kọ́ milẹ̀ tìtìtìtìtì bíi pé kò níbi lọ. Ṣùgbọ́n kẹ́ tó mọ ohun tó ṣẹlẹ̀, àwọn tó máa ń bẹnu rẹ̀, wọ́n rí pé àwọn ti wà lójú sánmọ̀. Àwọn tó máa ń retí rẹ̀ sàlẹ̀ pé kò tíì lọ, wọ́n rí pé wọn ò rí mọ́. Ó túmọ̀ sí wípé àṣà dé tá à ń ṣe lórílẹ̀‐èdè Canada, Àti ti Nàìjíríà kò dúró. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún tó kọjá, mo dé orí àpèrè ní ọjọ́ 27 oṣù kẹwàá ọdún tó kọjá. Ṣùgbọ́n ká gbà pé 30 ọjọ́ oṣù kejìlá ọdún tó kọjá la ṣe ayẹyẹ ìta gbangba, tá ṣe ìwúyè. Èyí tó bá wà nú èjì la lè mú gẹ́gẹ́ bí àyájọ́. Ṣùgbọ́n ní oṣù kẹwàá ọdún tó kọjá yẹn náà, lẹ́yìn ìgbà tí mo ti dọba, la ṣe ìgbélárugẹ àṣà Day l'Ékòó pẹ̀lú àjọṣepọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó. Gbogbo eléyìí ń sọ fún wa wípé a kúrò níbi tá a wà. Lọ́dún yìí náà, a ti ń pinnu àti ṣe l'Ékòó, a sì ti ń pinnu àti ṣe lórílẹ̀ Canada. Kọ́lọ́run bá ràn wá lọ́wọ́.
Bàbá, ẹ ká sáré yàbàrà díẹ̀, ká lọ sí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá pàápàá.